Oyèládé Sàràfà ló kọ mi. Mo ṣiṣẹ́ ṣègùn, mo jẹ́ ọmọ bíbí ìlú Ìkìrun. Bọ̀dá mi tó jẹ́ family wa nílé ìyá, alias wọn jẹ́ Ewé, àti ìwà pè é ní Ọ̀dàdá rẹ̀. Ìgbà tí wọ́n pè mí ní orí set pé kí n yọjú sáwọn, mo dọ́dọ̀ wọn. Nígbà tí mo dọ́dọ̀ wọn, wọ́n ní customer àwọn kan pé sẹ́rẹ́ rọ́ǹdà, pé ó fẹ́ ṣe ìgbìyànjú. Mo ló dáa, pé kò sí wàhálà, pé kí wọ́n lọ wá ẹyẹ ẹgún, pé kí wọ́n jó, kí wọ́n ṣe báyìí, kí wọ́n ṣe báyìí, kí wọ́n máa fi fọ́kọ̀ mu, pé pẹ̀lú ògo títọ́ Ọlọ́run iṣẹ́ rẹ̀ máa dìde padà. Wọ́n sì ṣàdúrà fún mi, èmi bá tèmi lọ sílé ọ̀dọ̀ wọn. Ìgbà tó tó ijọ́ kẹrin, alias wọn tó jẹ́ Ewé yẹn, Ewé ní láti pè mí lórí set pé kí n yọjú sáwọn nísinsìnyìnsìn. Mo dé ọ̀dọ̀ wọn, kódà wọn láwọn ó sanwó epo mi, wọn ò fún mi lówó epo. Ńgbà mo dọ́dọ̀ wọn tán, wọ́n ní pé iṣẹ́ kan bẹ́ o, pé orí gbígbẹ làwọn máa ń lò, kó sì ṣiṣẹ́ gan ju èyí tí mo ṣàlàyé fáwọn lọ. Mo ní à, mo lémi ò máa ń pẹ ìyún torí mi èé lò, torí ẹni tí máa ń ṣiṣẹ́ kọ̀rọ̀ ní mo sọ pé kéèyàn ó máa rí òun. Ẹ wá ní táwọn fẹ́ ṣe fẹ́ ni títí. Mo ní èyí tí mo ṣàlàyé fún òun náà dáa, ó dáa, ní kò sí wàhálà, pé táwọn ní ìdìnnú. Mo wá ní èmi ò wá mọ ibi tá a ti rí gbà. Wọ́n wá ń ṣe bí ṣègùn ló ń ṣe pé ọmọ àwọn tí ọ̀ ṣàlàyé fún ní àdúgbò rẹ gẹ́gẹ́ bí oníṣègùn tí wọ́n lè wá kinní yẹn jáde. Mo ló dá ńgbà náà pé tèmi bá rí, torí kinní yẹn ó ṣòro láti rí tàbí láti ká mọ̀yàn lọ́wọ́ tó rẹ́rù òfin ni. Wọ́n ló dá, wọ́n ń pè mí lójoojúmọ́, wọ́n ń pè mí, bẹ́ẹ̀ ni wọ́n ń pè mí lójoojúmọ́. Ìgbà tó wá dijọ́ kẹrin, kọ́ wọn wá wọlé ní ẹ̀gbẹ́ àṣekún tó jẹ́ ọmọọṣẹ́ bàmí tó jẹ́ pé ní àjọ ọlọ́rọ̀ jọ ní á, òun sì jẹ́ security vigilante. Ó pè mí lẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n á ṣàlàyé fún un pé kọ́lọ́mọjà alákòówá pé bọ̀dá yìí ní máa ń dà mí láàmú kan láwọn nídìí orí gbígbẹ, kí mi ò sì mọ ibi tí ti rí, torí mi ò mọ bí ṣe máa ń lò wá ní olódà pé kí n sọ fẹ́ gbẹ̀mí mi pé nǹkan tó dangerous ni pé kó má sọ síta o, torí tá bá gbà mú pé wọ́n ó ké mi náà mọ́, torí yóò sọ pé mi náà wà. Ó wá ní tó bá rí òun ó ṣàlàyé fún mi. Bọ̀dá yìí ń dà mí láàmú, ìyẹn ẹni tó fẹ́ lò. Èmi wá pe ọ̀dá gẹ́gẹ́ bí ijọ́ kejì pé bàbá yìí ń dà mí láàmú. Ó wá tó bí ijọ́ kẹrin rẹ̀ wá pè mí, wọ́n wá ní kí n gba owó ní ọwọ́ wọn. Mo lè lò wọ́n lé 25 yìí pé bẹ́ẹ̀ ni, pé ṣùgbọ́n tí wọ́n bá fún mi jù bẹ́ẹ̀ lọ, kí n gbà á ní ọwọ́ wọn. Mo dẹ̀ dọ́dọ̀ bọ̀dá, ọ̀dá sọ pé ní èló ni? Mo ní ₦30,000 ìní wọ́n pè fún èmi. Ọ̀dá kó ₦30,000 fún mi, 500, 1,000 inú owó yẹn. Mo kó dé ọ̀dọ̀ àṣekún, mo kó láṣekún lọ́wọ́. Àṣekún yọ ₦5,000 sẹ́gbẹ̀ẹ́ kan, ó pín ₦5,000 yẹn sí méjì, ó fún mi ní 25, òun mú 25. Mo dẹ̀ gbé lọ bí ilé kan, a kú òbí ṣọ́ọ̀bù rẹ̀, mo gbé lọ bí ilé kan, ó dẹ̀ gbé jáde. Mo lẹ́yìn náà lẹ́ẹ̀mú lẹ́ẹ̀gbẹ́ lọ́wọ́ tó rẹ̀ mọ̀ pé mi ní ègún máa ń sìn ní kékeré funfun ní. Mo sá asákúrò lọ́wọ́ ọ̀dọ̀ wọn láàrin àtàṣekún yẹn, àjọ fẹ́ẹ́ dé sí ti ọ̀dọ̀ bàbá èyí. Ó wá lò lè tẹ̀lé mi díbe torí pé ó fẹ́ mọ ẹni tí ó fẹ́ lò. Mo ló dà, kò sí wàhálà. Mo wá gbà, mo drive dé ọ̀dọ̀ bọ̀dá, mo gbé kalẹ̀, wọ́n sì wò, wọ́n rí i pé orí gbígbẹ, pé àṣà àmọ̀ ń bẹ ń bẹ. Mo ní ìtẹ́ ẹran mi pé ni mo ti jẹ́, mo sì pè é lórúkọ Ọlọ́run pé ẹ dákun, Olúwo ní kó bá yín o. Ní tí mo mọ̀ nípa ẹ̀ nìyẹn títí di àárọ̀ ẹ̀ tí wọ́n wá gbé mi ní ìjẹ àrùn tí gbígbé tí wọ́n wá gbé mi lé lórí.